Bọ́sẹ̀ ṣe parí live video ẹlẹ́ẹ̀kẹta tán ní ọjọ́ tí wọ́n ra fóònù tuntun fún un, òun àtọ̀rẹ́ rẹ̀ mú fóònù, wọ́n bẹ̀rẹ̀ sí ní wo abala comment láti wo àtẹ̀jíṣẹ́ tí àwọn èèyàn fi ránṣẹ́. Ẹ káàbọ̀ padà sí orí ìtàn wa, ìtàn aládùn ní Ìrìn Àjò, episode 9 rèé. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa bí ẹ ṣe ń bá wa comment, tí ẹ̀ ń follow abala yìí, tí ẹ̀ ń love, tí ẹ̀ ń share, bí ẹ ṣe ń subscribe sí abala yìí. Gbogbo ohun tí ẹ fẹ́ lọ́wọ́ ọba òkè pátá ni Ọlọ́run bàánú yóò ṣe fún yín. Ẹ ní sunkún lórí ọmọ, ẹ ní sunkún lórí iṣẹ́ yín. Bí Bọ́sẹ̀ àti ọ̀rẹ́ rẹ̀ ṣe ń wo abala comment lọ ní kọ̀ọ̀kan náà ni ìyá Bọ́sẹ̀, ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ nù ń ṣà ń wò ó títí ń fọkàn rẹ̀ gbàdúrà pé Ọlọ́run bá wa sóore ìyá àti délẹ̀ o. Kò pẹ́ náà ni ọ̀rẹ́ Bọ́sẹ̀ pariwo, "Òun nìyẹn, òun nìyẹn." Bọ́sẹ̀ wo ojú fóònù náà, ó rí àtẹ̀jíṣẹ́ kan, ìyẹn comment kan, tí arábìnrin tó fi ₦200,000 ránṣẹ́ tó ti sọ wípé, "Wo inbox ẹ, mo ti fi nọ́mbà mi ránṣẹ́ síbẹ̀, ó yá, pè mí nísinsìnyí, jẹ́ kí a sọ̀rọ̀." Inú Bọ́sẹ̀ dùn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó mú nọ́mbà náà níbi tí arábìnrin náà fi ránṣẹ́ sí. Ó pe nọ́mbà náà lẹ́sẹ̀kẹsẹ̀. "Ẹ ló mà, ẹ ṣé mà, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Bẹ́ẹ̀ ṣe dúró tiwa, Ọlọ́run á dúró tẹ̀yin náà o. Ah, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run pátá lọ́lọ́run máa ṣe fún yín." Arábìnrin náà ni, "Mò má sunkún, Ọlọ́run ti ní àsìkò tí ìyá yín máa dópin ti dé ni. Ṣé orí èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀ yìí, mo jẹ́ ìkan lára àwọn àjọ kan tó jẹ́ wípé àwọn tí ò ní ohùn, àwọn tí ò lẹ́nìkan làwa máa ń dúró fún, a sì máa ń dúró tán ni. À ń ṣe láṣetì pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ kó ṣe fún mi." Bọ́sẹ̀ dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀, "Má, kí ni mà máa ṣe mà, kí ni mà?" Arábìnrin náà ní, "Farabalẹ̀, mo fẹ́ kí o sọ òtítọ́ tó wà nínú gbogbo ọ̀rọ̀ tó o sọ lórí ayélujára ìpátá fún mi. Èyí tí ò bá ń ṣòdodo ń bẹ̀, sọ fún mi nísìnyí. Bó o bá dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mo máa ká ohùn ẹ sílẹ̀. Ṣé kí n tẹ̀síwájú?" Bọ́sẹ̀ ní, "Ẹ tẹ̀síwájú, gbogbo nǹkan tí n bá sọ fún yín bá òtítọ́ náà ni." Arábìnrin náà ní, "Tẹ̀síwájú." Bọ́sẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà, bí ìyá rẹ̀ ṣe kú, ohun tó ṣẹlẹ̀, bí ìyá wọn ṣe ń kó wọn káàkiri, gbogbo ohun tí ojú wọn rí pátá ní Bọ́sẹ̀ sọ, débi ọjọ́ tí Mr. Ọ̀kẹ́ tó fún wọn ní ohun tó gbà sílẹ̀ lórí fóònù Túndé. Arábìnrin náà ni, "Ò ṣe é fún gbogbo ẹ̀rí tó fún mi, ṣùgbọ́n nǹkan kan mo tún fẹ́ bi ẹ́. Arákùnrin tó pè ní Mr. Ọ̀kẹ́ yìí, ṣé a lè pè é fún àwọn ìbéèrè díẹ̀?" Bọ́sẹ̀ ní, "Ah, ẹ jọ̀ọ́, ibi tí nǹkan wá wà nìyẹn o. Arákùnrin sọ fún wa wípé ká má tiẹ̀ ṣe bí wà tó jẹ́ pé a mọ̀ òun, ká má sì pe nọ́mbà òun, ká má sì sọ fẹ́ni kankan wípé òun lòún bá wa ká ohùn Mr. Adele sílẹ̀." Arábìnrin náà ní, "Má ṣe yọnu, àwa máa mọ ọgbọ́n tá a máa fi ṣe tí ò ní pa arákùnrin náà lára, tárákùnrin náà sì ní fi bínú sí ìwọ náà." Bọ́sẹ̀ ní tó bá jẹ́ bẹ́ẹ̀, nọ́mbà Mr. Ọ̀kẹ́ rèé. Báyìí ni Bọ́sẹ̀ ṣe fún arábìnrin yìí ní nọ́mbà Mr. Ọ̀kẹ́. Arábìnrin náà kí Bọ́sẹ̀ dáadáa. Ó ní, "Mo yẹn ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, tó máa fi di ọ̀la kí aago 11 tó lù, méjì nínú àwọn àjọ wa máa dé ìlú yín láti Èkó." Bọ́sẹ̀ ní, "Ha!" Bí Bọ́sẹ̀ ṣe ṣe ha báyìí, ìyá rẹ̀ fò dìde. Bọ́sẹ̀ gbé fóònù náà fún ìyá rẹ̀. Ìyá rẹ̀ bá ní, "Bá mi ṣe fídíò." Ló bá sọ fún arábìnrin tí ń bá wọn sọ̀rọ̀ pé, "Dákun, ṣé mo lè rí ojú yín kí n bá yín sọ̀rọ̀ lórí fídíò?" Arábìnrin náà ní kò sí wàhálà. Lẹ́sẹ̀kẹsẹ̀ arábìnrin náà pè lórí fídíò. Báyìí ni ìyá Bọ́sẹ̀ tí ń ṣe ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà, "Ẹ ṣe, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ pátá lọ́lọ́run máa ṣe fún yín. Ah, ẹ̀yin Ọlọ́run rán sí wa o, àwa tá a lẹ́nìkan, Ọlọ́run lágbára lé." Ìyá Bọ́sẹ̀ ṣàdúrà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ omi lójú. Arábìnrin náà ni, "Ẹ má ṣe yọnu." Báyìí lárábìnrin ṣe pa fóònù, ṣùgbọ́n kó tó pa fóònù, ó sọ fún Bọ́sẹ̀ àtìyá rẹ̀ wípé tí àwọn agbẹjọ́rò wa méjì tí wọ́n ń bọ̀ nílùú Èkó, tí wọ́n ń bọ̀ láti ìlú Èkó ní ọ̀la bá fi dé ọ̀dọ̀ yín, wọ́n á pè yín ní kété tí wọ́n bá ti yanjú ohun tí wọ́n fẹ́ lọ yanjú ní ọgbà ọlọ́pàá. Ṣe bí arábìnrin ti béèrè àdírẹ́sì ibi tí wọ́n mú Túndé tí wọ́n tì í mọ́, gbogbo ohun tó yẹ kó béèrè pátá ló ti béèrè lọ́wọ́ Bọ́sẹ̀ kó tó di pé ó pa fóònù. Bárábìnrin ṣe pa fóònù tán, àti Bọ́sẹ̀ àti ìyá rẹ̀, wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run máa ṣe o, ọba tí kì í dojú ta ládùúrà. Wọ́n dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Nígbà tó di ọjọ́ kejì ní àárọ̀, ní déédéé aago 10:30 ní àwọn lọ́ọ̀yà méjì kan ni wọ́n dé sí ọgbà ọlọ́pàá tí ń bẹ ní ìlú tí àwọn Bọ́sẹ̀ ń gbé. Wọ́n rìn wọ ibi tí àwọn ọlọ́pàá ti máa ń dúró sí, tó ti kọ́kọ́ máa gba àwọn èèyàn wọlé. Àwọn lọ́ọ̀yà kí wọn, wọ́n júwe ara wọn gẹ́gẹ́ bí àwọn Agbẹjọ́rò táwọn ń dúró fún Túndé. Ọlọ́pàá yẹn wojú rẹ̀ báyìí pé láti bo lẹ́yìn tí wá. Wọ́n yọ àmì ìdánimọ̀ wọn jáde láti fi wọn àwọn ọlọ́pàá yìí. Àwọn ọlọ́pàá yìí rí wípé àwọn eléyìí ò ń ṣe agbẹjọ́rò kúẹ́kúẹ́ o. Àjọ wọn àti orúkọ àwọn ìgbìmọ̀ tí wọ́n wà nínú àwọn tí ń jà fún ẹ̀tọ́ aláìlẹ́nìkan yìí, orúkọ wọn jẹ́ orúkọ tó milẹ̀ tìtì ní ìlú àti káàkiri. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ọlọ́pàá kan lọ pé ọ̀gá rẹ̀ wá wípé àwọn kan wà níta o. Ìkejì ọlọ́pàá yìí náà bọ́ síta. Àwọn lọ́ọ̀yà tún fi àmì ìdánimọ̀ wọn pé àwa rèé. Lọ́ba ní kí ló fẹ́? Arábìnrin náà ní, ìyẹn èyí tí ń ṣe lọ́ọ̀yà obìnrin, ó ní ohun tí a fẹ́ òun náà ni wípé a fẹ́ kí ẹ yọ̀ǹda ọmọ tí ẹ fi síbì. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ ní ẹ̀rí tó dájú lọ́wọ́, ó yẹ kẹ́ ẹ ti gbé lọ sílé ẹjọ́. Òní ní ọjọ́ kẹta tí ọmọ yìí ti wà ní ọ̀dọ̀ yín, kò yẹ kó rí bẹ́ẹ̀ lábẹ́ òfin. Tẹ́ ẹ bá ní ẹ̀rí tó múnádóko lọ́wọ́, ẹ gbé lọ sílé ẹjọ́, àwa wà ń bí láti dúró tì í. Bí ọlọ́pàá ṣe gbaná jẹnu pé kí ló ń sọ, kíní kan kíní kan, àti lọ́ọ̀yà àtọlọ́pàá wọ́n sáré gbóná wojú ara wọn níwọ̀nba díẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́. Ọlọ́pàá kẹrin ni ó ti tó, ó ti tó. Lẹ́yìn tí wọ́n sọ lọ sọ́bọ̀, ó di wípé ó dáa, ẹ wá bu ọwọ́ lùwé kó tó di wípé a máa yọ̀ǹda. Nígbà tí wọ́n fẹ́ yọ̀ǹda Túndé, lọ́ọ̀yà yẹn ti sọ fún wọn wípé ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ ní ẹ̀rí lọ́wọ́, ẹ má dààmú ọmọdékùnrin yìí, ẹ má fìtínà ẹ̀. Àwa dúró nídúró pé a fẹ́ gba ẹjọ́ rẹ̀ rò. Gbogbo ohunkóhun tó bá ti yá, ibikíbi tẹ́ ẹ bá ti fẹ́ gbé lọ, àwa ti dúró tì báyìí. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ ní ẹ̀rí tó múnádóko, ẹ gbọ́dọ̀ dààmú ẹ o. Láì jẹ́ bẹ́ẹ̀, àwa gan gba ọ̀nà míì yọ sí yín. Bí àwọn agbẹjọ́rò ṣe ń sọ ilé, àwọn ọlọ́pàá ìpà dákẹ́ rọ́rọ́, wọn sọ nǹkan kan ní àsìkò yìí. Lẹ́yìn náà, wọ́n fún wọn ní àwọn ìwé tí wọ́n ní kí wọ́n bu ọwọ́ lù. Wọ́n bu ọwọ́ lù, yẹn lọ́ọ̀yà méjèèjì, wọ́n sì yọ̀ǹda Túndé. Bí Túndé ṣe ń jáde, kò mọ ẹni tó gbà òun sílẹ̀. Ó tiẹ̀ ti sọ̀rètí nù pàápàá níbi tó wà láti ìjẹta, tí ò rí ẹ̀gbọ́n, tí ò sì rí ìyá rẹ̀, tí ò sì sẹ́nì kankan. Àwọn ọlọ́pàá ni wọ́n wá ń sọ fún yín pé àwọn àjọ kan ni wọ́n wá gbà ẹ́ sílẹ̀, àwọn lọ́wọ́ à ń bẹ̀ yẹn o. Bí Túndé ṣe ń bojú wẹ̀yìn báyìí, ó lọ sórí ìdọ̀bálẹ̀ gbaragada, ó dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́ọ̀yà méjèèjì tí ń ṣe agbẹjọ́rò. Ó ní mo ti sọ̀rètí nù, mo ti wò pé tọ́ bóyá mi ní pẹ́ lọ bá ìyá mi, ẹ ṣe. Bí Túndé ṣe ń sunkún, àwọn lọ́ọ̀yà méjèèjì gbọ́wọ́ sí i lára wípé má sunkún, má sunkún, má sunkún, wo Ọlọ́run ti dá sí ọ̀rọ̀ yín báyìí, ọ̀rọ̀ yìí máa lójútùú. Báyìí ni Túndé àti àwọn agbẹjọ́rò méjèèjì ṣe kúrò ní ibi tí àwọn ọlọ́pàá ti máa ń dá àwọn èèyàn lóhùn, bọ́ sínú ọgbà àwọn ọlọ́pàá. Bí wọ́n ṣe rìn síwájú díẹ̀ ní lọ́ọ̀yà obìnrin yìí pé ìyá àti Bọ́sẹ̀, ìyẹn ìyá Túndé àti Bọ́sẹ̀, wípé ẹ máa bọ̀ o, wọ́n ti yọ̀ǹda Túndé. Kò pẹ́, kò tí ì tó ṣẹ́jú 5 lẹ́yìn náà ní Bọ́sẹ̀ àti ìyá rẹ̀ dé pẹ̀lú eré gidigidigidigidi. Túndé o, Túndé o, Ọlọ́run ṣeun o, Túndé o, Túndé o. Àfi gbìrì ni wọ́n gbá Túndé mú. Kódà wọn ò tẹ̀ rántí kí àwọn lọ́ọ̀yà pé wọ́n ṣeun, ló bá gbá mú. Ọlọ́run ṣeun, Túndé pẹ̀lẹ́, wo bó ṣe ṣe dọ̀tí, wo bó ṣe rí. Lẹ́yìn tí wọ́n ṣe yún tán, àwọn lọ́ọ̀yà kí wọ́n pẹ́ kú oríire, kú oríire. Gbogbo wọn bá lọ sórí ìkúnlẹ̀. Ìkúnlẹ̀, ẹ ṣé mà, ẹ ṣé sà, adúpẹ́ o, adúpẹ́ o. Lẹ́yìn tí wọ́n kí wọn tán, arábìnrin tí ń ṣe lọ́ọ̀yà àti ọkùnrin wọ́n fi ọwọ́ gbé wọn dìde pé ẹ má ṣe ìyọnu, Ọlọ́run ni kì í ṣàwà, nǹkan tá a wà fún nìyẹn. Ṣùgbọ́n o, nǹkan kan la fẹ́ sọ fún yín. Ṣé rí, tó bá di ọjọ́ 4 sígbà tá a wà yìí, à ń padà bọ̀. Ẹ ní láti mú wa lọ sí ibi tẹ́ ẹ kọ́kọ́ gbé ẹjọ́ yẹn lọ, tẹ́ ẹ fi ní ẹ̀rọ ojútùú ẹ̀. A fẹ́ lọ tún ọ̀rọ̀ náà gbé dìde níbẹ̀. A fẹ́ kí wọ́n ṣàlàyé fún wa ìdí tí ẹ fi gbé ọ̀rọ̀ yìí débẹ̀ látìgbà tẹ́ ẹ ti gbé débẹ̀, tọ́rọ̀ náà lórí tí ó sì nírù. Inú ìyá Bọ́sẹ̀ dùn àti Bọ́sẹ̀ wọn dúpẹ́dúpẹ́. Báyìí ni àwọn lọ́ọ̀yà ìṣe lọ, ṣùgbọ́n wọ́n kì wọ́n nílọ̀ wípé lásìkò yìí, bí ẹnìkan bá gbá etí Túndé pàápàá, kó má lóun gbá tiẹ̀ padà, kí èèyàn má bàa lọ kú sí lọ́rùn. Ó dẹ̀ ṣọ́ra ìrìn ẹ̀ lásìkò yìí, gbogbo ohun tó bá lè jẹ́ àkóbá fún àti Bọ́sẹ̀ àti ìyá wọn, kí wọ́n ṣọ́ra fún, nítorí ọ̀rọ̀ wọn ti wá di pé ẹni tá a fẹ́ pa tí wọn ò rí pa, ó di pé kọ́ máa ṣe lọ́wọ́ ṣe lẹ́sẹ̀, káwọn náà máa lọ di ẹni tí wọ́n fẹ́ sun jẹ tó wà ló ń fi epo para. Wọ́n ṣàbá wọn sọ̀rọ̀. Ìyá Bọ́sẹ̀ ní ẹ ṣe mà, gbogbo ohun tẹ́ ẹ sọ pátápátá la ti gbọ́, gbogbo ẹ̀ náà sì là á ṣe. Báyìí ni wọ́n ṣe lọ. Nígbà tó pé ọjọ́ 4 ni lọ́ọ̀yà méjì tún padà wá. Wọ́n gbé ọkọ̀ wọn wá láti ìlú Èkó. Wọ́n gbé Túndé, ìyá rẹ̀ àti Bọ́sẹ̀ sínú ọkọ̀. Ó di ìlú kẹfà tí wọ́n ti kọ́kọ́ gbé ẹjọ́ yìí lọ ní bí oṣù 2 sẹ́yìn tí ọ̀rọ̀ náà lójútùú. Bí wọ́n ṣe ń wa ọkọ̀ wọn ní ọgbà báyìí, wọ́n rí àwọn ọlọ́pàá. Bọ́sẹ̀ sì nawọ́ sí ìkan nínú àwọn ọlọ́pàá tí wọ́n rí pé lára àwọn tí àwa bá nígbà tá kọ́kọ́ dé rèé. Lẹ́yìn náà, wọ́n bọ́ sílẹ̀, wọ́n wọ inú ọ́fíìsì DPO lọ. DPO ṣe rí wọn, gbogbo wọn jókòó, àti Bọ́sẹ̀ àti àwọn ọlọ́pàá méjì, wọ́n sì bẹ̀rẹ̀ ọ̀rọ̀. DPO ló bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé wípé Ọ̀rọ̀ yìí lóòótọ́ wọ́n ti gbé e wá pé, ṣùgbọ́n àìmáa wá déédéé wọn ni ò jẹ́ kí ọ̀rọ̀ náà tẹ̀síwájú, wípé àwọn sì ti pe Mr. Adele, ó ti wá, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ò níyànjú. Lọ́ọ̀yà tí ń ṣe lọ́ọ̀yà obìnrin yẹn, agbẹjọ́rò yẹn sọ yìí pé ńgbà tẹ́ni ẹ ti pe Mr. Adele, kí ló wá dé tẹ́ ẹ̀ tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ náà? Àwọn ọlọ́pàá yìí ṣáà ṣe àwọn àlàyé, ẹ ṣáà ti mọ àwọn àlàyé gbúrúgbúrúgbúrúgbúrúgbúrú. Lẹ́yìn tí wọ́n ṣe àwọn àlàyé gbúrúgbúrú yìí tán, lọ́ọ̀yà obìnrin ìdáhùn wípé ní báyìí àwa fẹ́ gbé ẹjọ́ yìí dìde, àwa ní àwọn ẹ̀rí wa lọ́wọ́, ó sì múnádóko tí ń bẹ lọ́wọ́ wa. Àwọn ọmọ yìí sì sọ fún wa wípé àwọn ti fún yín ní àwọn ẹ̀rí yìí náà bákan náà. Ní báyìí ojú ẹjọ́ ti ń wo gbogbo wa, ojú ẹjọ́, abẹ́ ẹjọ́ ni gbogbo wa wà báyìí, àti ẹ̀yin tí ẹ̀ ń ṣe ọlọ́pàá àti àwa tí a jẹ́ agbẹjọ́rò, àtijọ́ wà lábẹ́ ẹjọ́ tí ojú ẹjọ́ sì ti ń wo gbogbo wa báyìí. Ẹni bá ṣe mọ̀kùmọ̀kù, ojú àrí mọ̀kùmọ̀kù. Ah, nígbà tí ọ̀gá ọlọ́pàá rí ohun tí ń jáde lẹ́nu agbẹjọ́rò obìnrin, ó sọ fún yín pé, "Madam, ẹ má ṣe yọnu, a máa pe Mr. Adele, a máa tú wọn pè padà wá. Bó ti jẹ́ pé a ti pè wọ́n, àwa náà máa ṣe iṣẹ́ wa bó ṣe yẹ ká ṣe." Àwọn agbẹjọ́rò ètò sọ síwájú fún àwọn ọlọ́pàá wípé á dáa kí ẹ ṣe bó ṣe yẹ kí ẹ ṣe, torí tí ẹ ò bá ṣe bẹ́ẹ̀, àwa náà ní àǹfààní àti tẹ̀síwájú sí ilé ẹjọ́ ká lọ gbé ẹjọ́ ìlọ fún wọn, wọ́n á sì mú ìwé tó yẹ wá fún Mr. Adele. Ah, àwọn ọlọ́pàá ní ẹ má ṣe yọnu. Ó ga. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìjókòó àwọn agbẹjọ́rò àtàwọn ọlọ́pàá? Ẹ tẹ̀síwájú sí apá kẹwàá, episode 10 ìtàn yìí. Ó mà dẹ̀ tí ń lẹ́tì kẹ́ o. Ẹ ṣé o bí ẹ ṣe ń love, tẹ̀ ń like, tẹ̀ ń share. Ẹ dákun, bá wa máa comment.